Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Tí máa rí Bọ́lá tó máa wà ní kíní tó máa ṣe làwù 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 làwù, bàbá àwọn ìmájì pé à ṣé Canada adúró dẹ̀ ni woman yìí ṣá. Èmi sì mo ti níwèé, mo ti ní everything. Mi ò lọ fún hearing. Ordinarily mo fẹ́ mo ti ṣe ogun ẹ̀ tẹ́tẹ́lẹ̀ pé màá padà síbẹ̀ láti lọ ṣe hearing. Mi ò lọ fún hearing. Wọ́n ti fún mi níwèé through the pathway. Àwọn tó ń ṣiṣẹ́ nígbà COVID yẹn, Bọ́lá wà lórí ìgbà tẹ́mi ń ṣiṣẹ́ lórí nígbà COVID yẹn, Bọ́lá máa wà lórí online, máa bọ́ àwọn tó yẹ kó máa bú, máa sọ̀rọ̀ sáwọn tó yẹ kó máa sọ̀rọ̀ sí. I guess he was not qualified for that opportunity láti fún níwèé, but ó tún níwèé náà, wà á tún wá máa lé effort, máa polówó mọ́tò, máa polówó this tíjọba òde láìkì sí. Gbogbo ètò ìṣẹ̀lẹ̀ ní jọ́mẹ́ta ètò ìbùjọba Canada, ọlọ́mọ yẹn kó lẹ́yìn lọ́dọ̀ ẹ̀, because ọkọ̀ máa fi tiẹ̀ máa fi kó bọ́ ọmọ yẹn ni, because ẹni ò mọ ọkọ tó fún ní effrontery láti máa sọ̀rọ̀ síjọba Canada bẹ́ẹ̀ yẹn. Kò sẹ́ni tó ṣe é, olúbọ̀ ẹ̀ ló fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Ó ń pín gbogbo COVID yẹn, a lot of people tí ó wà eligible fún. I have under age child tó yẹ kó mo wà eligible fún, but mi ò fẹ́. Mi ò fẹ́, mi ò gbowó yẹn. Àwọn owó yẹn ni gbogbo wọn gbàgbà yẹn tó wọ́n ń dá padà nísìn ló ń ké àti pé ọ̀kan ló ń ṣe. Kò sí ẹ̀kọ́kọ́ tó ń ṣe, Bọ́lá ló ń ṣe rẹ̀. Kò sí ẹ̀kọ́kọ́ tó ń ṣe. God is my witness. Kò sí pé kìnnì kan kìnnì kan, kò sí pé èèyàn kan ṣe kìnnì fún èèyàn rárá bó fún no. God, ọmọ yẹn tó bá yẹ kó ní àánú ọmọ yẹn lọ́wọ́ ni, tó bá yẹ kó ní lójú ni, kò ní máa ṣe nǹkan tó ń ṣe yìí. Wà á tún lẹ́fọ́tù, wà á tún máa sọ, wà á tún máa sọ, ó wá lẹ́fọ́tù, wá jáde, ó wá sọ pé Canada ṣe kà fún ẹ yìí tó jẹ́ kọ́ lóyún ẹ ni. Kí ni wọ́n ṣe? Báwo ló ṣe lé owó? Tí ó wà eligible fowó yẹn ni? Níbo ló ń gbé? Tá lọ ẹ̀ tá lọ bẹ̀rẹ̀ láti impress? Owó sínú onílù kọ́ fún ẹ níwèé, owó tó wá máa ṣe làwùlàwù. Ìjọba ò fẹ́ yẹn náà. Ìjọba ò fẹ́ yẹn náà. Òun ló ti kọjá àyè right from the onset. Òun ló ti kọjá àyè, but èmi ò wá mọ for how long lọ́fẹ̀ẹ́ bá sanwó ilé ẹ̀dá báyìí o, because laziness tó tún wà. Ìgbà tí mo máa ń rí, ó máa wà ní ibiṣẹ́, ó máa ṣe video call. Really? Wọ́n máa ṣe video call, wọ́n máa record, wọ́n máa ṣe ọgbẹ́ online, wọ́n máa ṣe. Really?
Ah.
Even the PSW mo ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́lọ́ bí pé mo lọ sí BMW. PSW mo ṣe because PSW yẹn, wàhálà, stress ti pọ̀ jù, gbogbo èyí ló máa pè ọ́ mi pé no, I'm not doing this PSW, which happens to be àwọn special children tó jẹ́ pé ọwọ́ ni wọ́n ní behavioural challenge. So I'm not working with them. Màá tún máa wọ̀ ẹ́ pé even that PSW tí mo ṣe lẹ́yìn ìgbà yẹn, ó wà ní ethics wa, á ní right àti lo fóònù níbi tí wọ́n ti ń ṣiṣẹ́. Láti ṣiṣẹ́ amọ́tò, wọ́n máa record patient, wọ́n tún máa yẹ kó tó máa ṣe ìyá Jésù lọ́ máa gbàdúrà fún patient. Mi ò gbọ́ rí. Èmi ò mọ tó fún ní ìgboyà o. Èmi ò tiẹ̀ mọ tó fún ní ìgboyà tọ́ nínú onílù, ìlú onílù, òtútù níwèé náà. Ó kò pọ̀ Ọlọ́run o, Ọlọ́run àwọn ọdún ilé tó wáyé o.
Àmín, àmín, ẹ ṣeun gan ni.
How long tí Dọ̀kásì àbí bí lórúkẹ ìgbẹ́ ìdájí máa wá ṣe sanwó ẹ̀dá o? Èmi ò mọ ọjọ́ tó máa fi sanwó ẹ̀, because ó gbogbo tó ṣe fún sí ó máa wá fi bù létà ni. Tó bá yẹ kó lọ́gbọ́n ni, ó yẹ kó pàkà rẹ̀ kó lọ ṣiṣẹ́. Ó ò ṣiṣẹ́, ò ṣe kọ́kọ́. Nígbà tó jíjẹ́ bá láwọn arúgbó, àwọn àgbàlagbà tó wà níbí tó ń lọ́mọ lọ́dọ̀, ó ń ṣe three four jobs. Ó ń ṣe three four jobs, ó fi rọ̀yàn lọ́rùn ni. Láì tó bá fẹ́ lífù ni wọ́n kú ẹ̀kú Ọlọ́run ni. Láì tó bá fẹ́ ní tó bá wù ẹ́, kó máa gbà á, kó máa fi ra góòlù, kó máa ra gbogbo ẹ̀ ní tó bá wù ẹ́ ni. Kò sẹ́ni tó bẹ̀yẹ̀ nǹkan wò.
Ó dáa.
Ó fihàn ní freedom, ó fihàn ní gbogbo ẹ̀. Wọ́n ti nǹkan tí wọ́n sọ fún èèyàn ní just like wọ́n lè ní tèmi. Ok, à ń lọ sí shelter, à ń lọ ẹ̀ ń lọ food bank, ẹ̀ ń lọ fún assistance. Gbà tó bá yá nínú àwọn ará Yorùbá wa, Nàìjíríà, wọ́n bẹ́ẹ̀ bá ẹ kì í lọ shelter, ẹ kì í lọ food bank ni. Níbo yẹ kẹ́yìn náà ti máa bẹ̀rẹ̀ sí ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ ìlú, ọmọ nílùú yìí. Àwọn ọmọ ọ̀rẹ́ assistance táwa ní. Wípé náà Ọlọ́run ti bless yín, ó ti fún yín níṣẹ́ gidi, ó yẹ kẹ́yìn náà wá bẹ̀rẹ̀ sí help àwọn ọmọ.
Kí wọ́n bless àwọn èèyàn náà.
Ẹ yẹ tí mo donate fún wọn every month. Ẹ wá gba kíní lọ náà. Ẹ wá gba kíní yẹn jọ, ẹ wá kó lọ Nàìjà. Ẹ gbà wọn aṣọ, ẹ gbẹ kó lọ Nàìjà. Ẹ gbà wọn oúnjẹ, àwọn káńpù, ẹ kó lọ Nàìjà. Àwọn ọmọ nílùú gbọgbọgbọ wọn ò ní privilege tá a ní, wọn ò ní. Àwọn lè bí pa. Àwọn ará wa ní o, àwọn ló fọwọ́ ara wọn ṣe ra wọn, a lot of them like that.
Ẹ ṣeun, God bless you, madam. Thank you so much. Ẹ ṣeun, ẹ ṣeun, àtẹ̀yìn náà, ẹ ṣeun. Wọ́n jẹ́ kó yé wa náà, ẹ rí wípé Ìyá Ìbàdàn, ìyẹn Àjọkẹ́ Ominikùn, Òun náà ó wà lára àwọn tí wọ́n gba owó COVID tí ó sá lọ sí Nàìjíríà. Ó pẹ̀lú nǹkan tí Ìyá Ìbàdàn ò ṣe padà lọ sílùú Canada mọ́ up to now. Ìyá Ìbàdàn Àjọkẹ́, she's one of them tó gba owó ní Canada tí ò fẹ́ dá owó yẹn padà, owó COVID. She collected thousands of dollars.
Nígbà mìíràn tó bá ti 12 to 18, you see, ìnáwó ìbí náà mọ̀ pé n tí bàbá yìí ṣe, òun náà lè ṣe.
Thousands of dollars ló gbà ní ọwọ́ ìjọba Canada nígbà tí COVID tó wà níta, tó jẹ́ pé ó wà lára nǹkan tó fà á tó fi ṣe kíni, tó fi sá lọ sí Nàìjíríà.
Ẹ̀mí ìfẹ́.
Ìyẹn Àjọkẹ́. Ẹ jẹ́ ká gbé nọ́mbà yẹn ni àwọn tó ti pè lẹ́ẹ̀kan nìyẹn. Hello.
Hello, SOJ.
Yẹ wọ́n ń gbọ́ yín o.
Ẹ káàárọ̀.
Ẹ rà, ẹ káàárọ̀.
Ṣé fẹ́ gbọ́ tuntun?
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí gbogbo àwọn tó gba owó yẹn ní ìgbà COVID yẹn? Ìjọba Canada sọ pé kọ́ má dá padà. Confam ni mò ń sọ fún yín yẹn. Ṣé ẹ gbọ́? Ìjọba Canada ní kí wọ́n má dá padà. Àwọn tí wọ́n gba owó yẹn ló pọ̀ nítorí ẹ̀rù ń bà wọ́n. Wọn mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìgbà tí petition pọ̀, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní complain wípé ìjọba Canada dẹ̀ sọ fún wọn wípé òkè kán fi owó yẹn sílẹ̀, but tí ẹ bá ṣiṣẹ́ ju bó ṣe bí wọ́n ṣe expect yín lọ, ẹ máa dá owó padà. Tí nǹkan tí mo sọ yẹ yín? Ṣe rí èmi, mo gbowó yẹn, ṣé ń gbọ́? Mo gbà pé mo gba owó yẹn pé mo dẹ̀ tún ṣiṣẹ́ púpọ̀.
So ẹni sùúrù, ẹni sùúrù, ẹ gba owó yẹn bọ̀ owó yẹn ò tọ́ sí yín.
Owó yẹn kò tọ́ sí mi.
Mi ò gbọ́ yín o. Ẹ lówó yẹn ò tọ́ sí yín bọ̀ tẹ́ gbà á, àbí?
Mo jẹ́ bí wọ́n ṣe fi rules yẹn sílẹ̀ láti ilẹ̀, kò yẹ kí n gbà á.
Ok, ó yé mi.
Mo wá take risk, mo wá gbà á. Àwọn kan náà, àwọn tó take risk yẹn pọ̀ bẹ́ẹ̀. Mo wá gbà á, mo tún wá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn ni? Tí n bá gba owó yẹn, tí mi bá ṣiṣẹ́ púpọ̀, after tax mi ẹ̀ tí wọ́n bá rí i pé òkè owó tí mo pa kò pọ̀ jù. Ṣé ẹ mọ̀ yín pé even tí ẹ bá gbowó yẹn, tí ẹ bá ṣiṣẹ́ tó pọ̀ gan ní Canada dé certain kini rate, ẹ máa dáwó padà fún ìjọba.
Bẹ́ẹ̀ tẹ́ má bínú, madam, kẹ́dùrú pé ẹ lọ síwájú pẹ̀lú kọ́tẹ́ sọ yẹn. Inú mi dùn pé ẹ admit wípé ẹ gba owó yẹn lóòótọ́, kò dé ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ lọ́kàn yín owó yẹn ò tọ́ sí yín. Kí ló dé táwọn Nàìjíríà, ẹ má bínú o, kí ló ta máa ń ṣe bẹ́ẹ̀ yẹn? Why?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé rí ìgbà yẹn, wọ́n sọ pé àwọn tí wọn bá ṣiṣẹ́ púpọ̀, ṣé ti yé yín? Then mo rí àwọn tí ó gbà á, èmi mo rí àwọn tó gbà á. Ó tọrọ ni mo sọ fún yín yẹn o. Mo rí àwọn tó gbà á tájọ́ tó jẹ́ pàjọ ṣiṣẹ́ kan náà, wọ́n á wò pé, ah, jẹ́ kèmi náà take, jẹ́ kèmi náà gbà á ní ìyájọ́ ń ṣiṣẹ́ ni. Ṣé mo rú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Àwọn tó gbà bẹ́ẹ̀ yẹn, at the end of the day, wọn ò gba owó yẹn padà lọ́wọ́ wa o. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ kí n sọ nǹkan ṣe Bọ́lá fún yín, kò sẹ́ni tó mọ̀. Ṣé rí ìgbésí ayé tí Bọ́lá ń gbé láti ilẹ̀, kò ṣe gbogbo owó tó kó jọ yẹn, kò ṣiṣẹ́ agbára, kò ṣiṣẹ́ wàhálà lórí ẹ̀. Tó bá ṣiṣẹ́ wàhálà lórí ẹ̀, á mọ̀ wípé yes, ní Canada yìí, ó wà mọ́ challenge fóun láti ṣiṣẹ́. Tí o bá ní ṣiṣẹ́ méjì mẹ́ta ní Canada, ẹ o ò lè live good life. Ẹ̀gbọ́n mi, ò lè live good life. Now ó sọ wípé wọ́n fún ọmọ òun lówó ọmọ. Now wọ́n lè má fún un. Ṣẹ́mọ̀dí ìdí ni wípé ó gbúdọ̀ process ẹ̀ láti jẹ́ kí ọmọ yẹn gbowó ọmọ. Tí wọn bá wá fún ọmọ yẹn láti ìgbà tán ti wọlé tán fún ọmọ yẹn, tí ó bá ní èèyàn gidi láti file kíní yẹn fún, wọ́n máa fún ọmọ yẹn láti ìgbà tó ti yẹ kán fún ọmọ yẹn tí wọ́n fún títí dìgbà tó bá pé 18. Now Bọ́lá ò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ dáadáa, ó yẹ kó pa 2,000, 2,500 in 2 weeks. Ó kéré jù o. Bọ́lá lòun pa.
700, báwo ló ṣe fẹ́ live? Ṣé ń gbọ́rọ̀ mi?
Mo ń gbọ́, àgbọ́yé.
Ó pa 700 in 2 weeks, báwo ló ṣe fẹ́ live? Ilé Montreal cheap. Ẹ má gbàgbé pé ó lo mọ́tò, ó máa san insurance lórí mọ́tò under month. Ṣé ń gbọ́rọ̀ mi? Ó máa san insurance lórí mọ́tò ẹ̀. Ṣé gbọ́? Ó máa san insurance, ó máa san owó ilé, ó máa san insurance lórí ilé and everything. Ó wá ń pa 700. Ó wò yí pé òkè bóyá ó ní owó kan.
Ẹ má bínú, madam o, ẹni ní Canada yẹn, ẹ máa ṣiṣẹ́ mẹ́ta, iṣẹ́ mẹ́rin papọ̀.
Bẹ́ẹ̀ ni.
How do you do it? Báwo lè, ẹ má bínú, báwo lè yẹn ṣe? How many hours àwọn iṣẹ́ yẹn?
Ẹ ṣe, ẹ jẹ́ kí n fi tèmi ṣe example fún yín. Mo níṣẹ́ ní àárọ̀, mo máa ṣiṣẹ́ láàárọ̀ láti aago 9 títí di aago 3 àbáago 4.
That is 6 hours.
Bẹ́ẹ̀ ni. Tó bá di, ẹlòmíì ṣe 8 hours o, agency tí mò ń bá ṣiṣẹ́ nìyẹn o. Tó bá di alẹ́, mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ alẹ́ láti aago 9 títí di ẹgbẹ́, máa bẹ̀rẹ̀ iṣẹ́ láti aago 8:30 sí 8:30 àárọ̀, 12 hours.
12 hours.
Yes, ọjọ́ tí mi ò ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ lè make ẹ̀ ní Canada.
Mo ń gbọ́ yín, madam, ẹ ní sùúrù. Eléyìí tẹ́ kọ́kọ́ ṣe ní 6 hours yẹn, how many days a week lẹ fi ṣe yẹn?
Ẹ ṣe, mo máa ṣe yẹn fún ọjọ́ 4.
Wow. Tó ní 12 hours yẹn kọ́?
Mo ṣe yẹn fún ọjọ́ 4 náà.
So ọjọ́ mẹ́rin mẹ́rin lẹ fi ń ṣiṣẹ́ yẹn. So iṣẹ́ méjì fọjọ́ mẹ́rin mẹ́rin. Èrè, ẹ má bínú, per hour, iṣẹ́ 6 hours ló lè ń gba per hour mẹ́?
Ó depend. Àwọn míì san $20, àwọn míì san 25.
So ká ní $20, ká ní $20 per hour lẹ́ ń gbà. Iṣẹ́ kejì ńkọ́?
Bẹ́ẹ̀ni. Iṣẹ́ kejì, $23, $25, bẹ́ẹ̀ ni. Ìjọba dẹ̀ ń fún yín $3.
Ẹ ní sùúrù. So ẹ wá ń ṣiṣẹ́ méjì yẹn, ẹ tó wá ní iṣẹ́ kẹta again, àbí?
Now, ẹ wá gbọ́ ti iṣẹ́ kẹta yẹn. Iṣẹ́ kẹta yẹn, ọjọ́ tí mi ò bá lọ síbi iṣẹ́, tó ti yé yín, Saturday, àwọn agency kẹta, wọ́n kàn lè pè mí. Ìyẹn la máa ń pè on call. Àwọn yẹn lè pè mí tí wọ́n bá nídìí mi. Tó bá wù mí, máa lọ. Tí kò bá wù mí, mo máa lọ. Àwọn yẹn, owó wọn máa ń pọ̀. Àwọn yẹn sọ $30. Bẹ́ẹ̀.
Ẹ má bínú. So owó ìgbà tẹ bá pa owó ẹ̀ tán lóṣù yẹn, in a month ló lè máa pa wọlé roughly?
In a month? Ìgbà míì mo lè pa 5,000.
5,000 in a month?
Bẹ́ẹ̀ni.
Fún gbogbo iṣẹ́ mẹ́ta tẹ́ ti ṣe yẹn?
Mo lè pa 6,000 nígbà míì.
So ẹni sùúrù, pẹ̀lú iṣẹ́ mẹ́ta tẹ́ ṣe yẹn, gbogbo ẹ̀ máa wá wọlé ní month yẹn, ẹ máa pa 5,000, àbí?
Yes, ká sọ bẹ́ẹ̀.
Èrò rẹ̀ máa fi sanwó lé nínú 5,000 yẹn?
Mo máa san owó lé. Ibi tí mò ń gbé, ó wà very expensive. Toronto ni, kò ń ṣe Quebec. Quebec ilé Quebec cheap, 2,000. Mo máa sanwó lé 2,000.
Kí làwọn other bills?
Ẹ ṣe, mo máa sanwó insurance.
Èló nìyẹn?
Insurance 300.
Ó jẹ́ ok, owó ilé 2,000 pẹ̀lú owó ìṣúra 300, ó jẹ́ 2,300.
Bẹ́ẹ̀ni, mo máa sanwó hydro. Mo máa san owó Bell.
Ẹ ní sùúrù, èwo ni hydro?
Owó hydro ló owó omi tẹ́ ń lo, owó náà.
Ẹ èló nìyẹn?
Ìyẹn bíi $90.
Ká sọ pé 100, ó jẹ́ 2,400.
Ok, kí lorúkọ ẹ̀? A máa san owó, kí náà ń pè, owó wifi tá à ń lò lé.
Èló nìyẹn lóṣù?
120.
Ó jẹ́ 2,520.
So àwọn a tún máa owó insurance ilé wà ń bẹ̀ o.
Èló nìyẹn?
Bí $20.
Ó yá, Kí tún ni?
$20. Mi ò rántí, mi ò rántí, mi ò rántí.
So lóṣù yẹn, ẹ má bí lóṣù, èló lẹ máa ń save lóṣù?
Ẹ ó di pé ẹ̀yẹ mọ̀ pa máa jẹun, mo lọ́mọ.
Òun náà mo ń sọ yìí, mo ní ọmọ mẹ́rin lẹ́yìn ní.
Mo máa dájọ́, ọmọ mẹ́ta ni mo ní.
Ọmọ mẹ́ta lẹ́ni.
Mo máa dájọ́.
Èló lẹ máa save lóṣù, madam?
Ok, tí n bá save owó àjọ ni mo save. Máa dájọ́.
Èló? Èló ni?
500 every month.
500. So ẹ máa ná 4,500 tán lórí bill àti owó oúnjẹ àti everything, àbí?
Ẹ bẹ́ẹ̀ ni o.
Àwa kù £500, $500 tẹ́ fi lọ dáwọ́ àjọ yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ṣe ẹ ti ní ìwé yín ti tán ní ẹ ti ní ìwé káyọ̀ ní Canada passport?
Ẹ bá lè relocate sí UK, á pè yín o.
Kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀?
Because gbogbo tí wàhálà tẹ fẹ́ra yín ṣe yẹn, ẹ má bínú, so ẹ.
Nǹkan tí mo sọ fún ibi tí mo lọ gan nìyẹn. Tẹ́ ẹ̀ bá lè ṣe wàhálà níbí báyìí, ṣó ti yé yín?
Ẹni sùúrù, ẹ pa $5,000, ẹ wá save 500 nínú ẹ, ẹ máa wá ná 4,500 sí gbogbo orí expenses lóṣù, madam. Ah, mo fọ́ o. Irú mọ́tò rẹ̀ ń lò?
Mazda.
Mi ò believe, mi ò believe yín.
Ẹ believe kí ni?
Mo fọ́ o.
Ọ ṣé àní jẹun ni? Owó oúnjẹ ńkọ́?
Ẹ̀yin ara bí yìí.
So
Ṣe rí ẹmọ tó fà tẹ́yìn Nàìjíríà òfin lówó lọ́wọ́ ìjẹ́ mọ́? Òun ni wípé ìnákúnà wa pọ̀.
Ìnákúnà wa pọ̀ náà. Ẹ wá sọ fún mi, gbogbo nǹkan tí mo ṣí sílẹ̀ yìí, ìnákúnà wò lẹ́rú bẹ̀?
Náà mi ẹ tí ì ṣí tán, ẹbí nǹkan tẹ́ ẹ ṣí fún mi lẹ́ẹ̀kan sí máa yẹ wò sí wọ 3,000, ibi tí 1,000 kìíní kan gbà lọ, mi ò mọ̀.
Ah, ah. Oúnjẹ ńkọ́? Ṣé àní jẹun?
Mi ò mọ iye tẹ́ ẹ̀ ná lóṣù fún oúnjẹ, èrè lẹ́nu lóṣù fún oúnjẹ.
Bó ṣe ìyẹn ò ṣe predict.
Ah, kí ló dé? Mo ẹgbẹ́ àṣẹ tó ráyè sí báyìí, ibi tí mo sọ pé ìnákúnà wà mẹ́ nìyẹn. Ó yẹ kí gbọ́dọ̀ mọ iye tẹ́ ẹ̀ ná lọ́sọ̀ọ̀sẹ̀.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹni tí ìnákúnà ò bá ti mọ́ lára láti ilẹ̀, ò lè nánàkúnà o. Ṣé nǹkan tí mo sọ yé yín? Logistic wà ń bẹ o. Ẹ wọ mọ́tò ńgbà míì o.
Ẹ tún wọ mọ́tò, ẹbẹ ní mọ́tò yín tẹ̀ ń lò, ẹ rí pósí ní mọ́tò yín ẹ̀hẹ́n.
Gbogbo gbà kọ́lẹ́ máa ìgbà míì ẹ lè má gbé mọ́tò jáde ní gbogbo gbà. Ṣé nǹkan
Ẹ má bínú, mo fẹ́ mọ iye tí èló ní 5,000 owó yín yẹn jẹ́ ní UK money, mo fẹ́ mọ̀ torí mi mọ̀.
Ní 30.
Mo fẹ́ mọ iye tí 5,000 Canada dollars tó jẹ́ ní UK pound.
Ah, no, oh, UK pound ó pọ̀ náà, ó pọ̀. UK ju Canada dollar ló ń bì.
So irú owó tẹ́ gbà ní 5,000 ọ̀dọ́ yẹn sì máa yá máa tó bí i £3,000 nígbà bí £4,000 nígbà bí lò.
Maybe yes, something like that, be £3,000 plus.
Calculation yìí, tó bá jẹ́ pé mo ní àkókò tó pọ̀ ni, mi ìbá ní ká tún sí dáadáa. Calculation yìí ò right mà, ẹ má bínú mọ́ o. Ẹ lè máa gba $5,000 nílùú kan lóṣù, kẹ́ẹ̀dẹ̀ máa ná $4,500 tán, kó yá pé 500 péré lè máa save.
4,500, ṣé yẹ tẹ́ ẹ ṣí nìyẹn? Ṣé 4,500 lẹ ṣí?
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ ń sìn náà, ẹni pé gbogbo owó yín, pé owó tẹ máa ń save nìkan ìṣòwò àjọ $500, $500.
No, ẹlẹ́lẹ́mi ni mo owó àjọ, mo sọ fún yín pé owó àjọ, mo lè save jù bẹ́ẹ̀ lọ. Mo ń save jù bẹ́ẹ̀ lọ náà. Èmi ò mọ̀ gbà, mi ò mọ̀ pé 4,500 lẹ ṣí. Èmi lè save jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ yín, madam, ọ̀rọ̀ yín gan ò tálì mọ́ra wọn sì báyìí. Ẹ̀yin lẹ mi nǹkan tẹ́ ẹ̀ sọ, mò ń bá yín. Tẹ́ bá rẹ́ pé ẹ lọ gbọ́ sùn mí lẹ́yìn lẹ́tà, tẹ́ bá ṣe tán, kẹ́ lọ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Mo ní gbogbo owó yín tẹ́ mo ní èló ni ẹ máa ń rí save lóṣù, ẹ ní owó àjọ nìkan ni, which is 500 tẹ́ ń dá. Mo ní so ẹ ná $4,500 tán sí gbogbo orí bills yín, expenses yín lóṣù, ẹ ní bẹ́ẹ̀ ni.
Bóyá bẹ́ẹ̀ ẹ ṣe bẹ́ẹ̀ yìí ṣe calculate ẹ̀ nìyẹn.
Ó dáa, Ọlọ́run adó tì yín, madam.
Ẹ ṣe calculate nìyẹn. But ibi tí mò ń lọ, SOJ, kò ju wípé tí èèyàn ò bá strong láti ṣiṣẹ́ dáadáa ní Canada, ẹ́ ó máa end up láti máa tọrọ ni. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni.
Ibi tí mò ń lọ gangan nìyẹn, ibi tí mò ń lọ nìyẹn. Eléyìí tẹ́ ń ṣí yẹn is not part of it. Tí ẹ bá lè ṣiṣẹ́ dáadáa ní Canada, èèyàn máa end up láti máa tọrọ because ó wà frustrating and depressing. Ó wà. The system.
Torí pé ẹ̀yin nìkan lẹ tó ń gbé, àbí ẹ lọ́kọ náà?
Rárá, mi ò nọ́kọ.
Ahẹ́, ok, torí pé ẹ̀yin nìkan lẹ tó ń gbé yẹn máa tó jẹ́ kí nǹkan tó tún wọ́n dé. Àwọn ọmọ yín, àwọn ọmọ ọdún mélòó làwọn ọmọ yín?
Àwọn ọmọ kéékèèké lọmọ mi.
Ṣé wọ́n sì lọ sọ́dọ̀ minder kankan? Ṣe ń sanwó minder?
Minder kẹ̀, wọ́n lọ sọ́dọ̀ minder.
Ẹ máa fi wọ́n lẹ̀ sílé ni?
Wọ́n ti dàgbà láti dúró sílé fúnra wọn.
Ẹ̀hẹ́, bí èjì wo ni wọ́n?
Bíi 15, 12 and
Ok, bí time lẹ máa wá ní láti fi lè look after àwọn ọmọ, bí wọ́n fẹ́ ṣe school work kankan mẹ́yẹn o.
Àánú àbúrò mi kan ń gbé pẹ̀lú mi.
Ẹ̀hẹ́n, ẹ ṣẹ̀ṣẹ̀ ẹ̀hẹ́n, ẹ pé mo tún lọ nìyẹn. So àbúrò kan, ok, Àbúrò yín pẹ̀lú yín, ok.
Àbúrò mi kan wà pẹ̀lú mi. Yeah.
Bọ̀ṣẹ́ni yẹn náà, ṣé kò ní láti ẹ̀ ní, ṣé kò ṣiṣẹ́ ni?
Ẹ ó ṣiṣẹ́ ọwọ́, ó ṣiṣẹ́ ọwọ́.
Iṣẹ́ owó náà ṣe, ok. So wọ́n máa ń ní time láti jókòó sílé nǹkan kan. Ok. Ọlọ́run àdó tí madam o.
Ẹ ṣe gan.
God bless you, thank you so much. Kẹ́ ẹ ti kára yín mà, ẹ ṣe wọn. Ẹ jẹ́ ká tó gbọ́ látọ̀dọ̀ àwọn ẹlòmíì. Ẹ rí i pé ó gbẹnu tán. Hello.
Hello,
Ẹ̀rọ àwọn ń gbọ́ yín o.
Àwọn tí wọ́n pè láti Canada yẹn, àwọn kan wọ́n sòótọ́, àwọn kan wọ́n sòótọ́ dáadáa. Irú èèyàn tó pè tán sí tó sọ pé àwọn make 5,000, àwọn save 500. Èmi ò mọ bọ́n ṣe náwó yẹn o. Torí Canada ò wọ́n tó bọ́n ṣe ń sọ yìí. Tẹ́mi bá make 5,000, SOJ máa sì save 1,500.
Àbí?
Èmi ò mọ bọ́n ṣe ń ná. Because tó bá sanwó ilé, nǹkan tá à ń sọ nìyẹn, ẹlòmíì máa ń kọjá àyè ẹ̀. Ọlọ́run ọ̀dọ́ insurance póríṣiríṣi. Irú èmi ń sìn, 180 ní insurance mi. WiFi ní 75 yẹn kọ́ fẹ́ kó wọ́n san one over $100.
Ẹ máa sọ̀rọ̀, mo fẹ́ lọ gbọ́ ẹ tó wà ní ẹnu ọ̀nà, ẹ máa sọ̀rọ̀ yín lọ, wọ́n gbọ́ yín.
Okay. So èmi ò mọ nǹkan tó dé sí gbogbo wọn kàn information oríṣiríṣi tí wọ́n ń gbé sí ẹ̀. Canada ò lè tó yẹn. Àlọ́rọ̀ ìyá Ìbàdàn tí wọ́n ń sọ pé owó kan ló jẹ́ kó sá kúrò Canada. Kò tó bá jò tán ló kó kò síyàn tí ò gbowó. Ìyẹn ò dẹ̀ ní pé ká sá kúrò Canada. Àwọn tó gbà wọ́n mọ nǹkan tí wọ́n fi ṣe. Tó bá wá ń san díẹ̀ díẹ̀, it's just like ẹni pé o gba loan, ó wá ń san padà ni. Ìyá Ìbàdàn tó gbowó, tó bá gba 50,000, tó gba 60,000, ó fi lọ establish rẹ̀ sí Naija. Á dẹ̀ máa san díẹ̀ díẹ̀. Canada ò ní ní kó gbé wálẹ̀ ẹ̀kan, ó lè san fún 50 years. Wọ́n máa wo income tó make ń sìn. Nísìn kò dẹ̀ make income kankan. So pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn kan máa ń gbé information oríṣiríṣi. Ìyá Ìbàdàn wọ̀ mí mo mọ̀ ọ́ rí ọbọ̀ ní àti òkè ìṣọlọ́rọ̀ àtijọ́ ṣiṣẹ́ rí kó tó move lọ síbi tó lọ. Ọ̀pọ̀ kò sá lọ nítorí owó tó gbà. Kò síyàn tí ó bá ìwọ̀n tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ń gbà yẹn, gbogbo wa la gbà á. Èmi dẹ̀rẹ̀ wọn sí ìkọ́ lẹ́tà sí mi pé kí n wá dówó padà. Nítorí ẹ̀mí ilé sọ́pà àwọn nǹkan purọ́ pé wọ́n ní kán wá dá padà bí kán má dá padà. Wọ́n lè kọ sáwọn ẹlòmíì bóyá mi ò láti ìgbà èmi sí ìgbà lẹ́tà ẹ̀yọ kan pé kí n wá dá padà.
Ó ga o.
So ìyá Ìbàdàn, ọ̀rọ̀ tó ń fẹ́ pé ìyá Ìbàdàn sá lọ nítorí owó yẹn, ẹ SOG má bá wọn sọ, irọ́ ni. Irọ́ ni.
Ẹ nǹkan tí wọ́n sọ, nǹkan tó kọ síbi ni mo kà fún yẹn o.
Ẹ mú mọ ìyá Ìbàdàn sá lọ nítorí owó tí wọ́n sọ máa ní pé kó máa san díẹ̀ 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 ni. Irú Auto Bola tí ẹ sọ̀rọ̀ ẹ̀, mo ti ń pèsè pẹ́. Auto Bola báwọn èèyàn ṣe sọ, òun ló ń ṣe rẹ̀. Àní ìfi bu ẹ̀mí náà tí mo ń sọ̀rọ̀ yìí, mo sanra. Ìjọba tún ní free kí lorúkọ ẹ̀, bariatric surgery fún sleeve.
Ah ah.
Ìwọ tó bá sanra, ọ̀fẹ́ ni gọ́ọ̀mẹ̀ntì Canada ń ṣe. Tí o bá sanra jù náà, bẹ́ẹ̀ ni èmi yìí mo ṣe, òun ni mo ń sọ, mo ṣe.
Ó ga o.
Tí o bá sanra jù gbà mí, ò ní lè gbéra.
Ẹ wọ́n ní ó dà kọ́ láwọn iṣẹ́ kan wà tẹ́kọ́ yóò lè ṣe náà tẹ́ ẹ bá ti ní weight kan àbí something, I don't know.
Ẹ ipò iṣẹ́ gbéyàgbéyà, iṣẹ́ pé à ń tọ́jú àwọn àgbàlagbà yẹn, ó máa ti ẹ̀rẹ̀ wọn gan, wàá wo iṣẹ́ gan, ó máa sú ẹ. Bọ̀ kíní yẹn wọ́n ṣe láti fi help àwọn èèyàn, wàá lè gbéra ẹ. Auto Bola, oríṣiríṣi nǹkan tó yẹ kó lé kò lé.
Kò lè.
Nǹkan tó yẹ kó lé ló ń lé káàkiri. Ẹgbẹ́ oríyàn tó wà káàkiri àti máa sọ̀rọ̀ owó ọlọ́run mo fi ṣẹlẹ́rìí. Nítorí àwọn tó ń sọ pé ìpọ̀ ẹbí wọn lójú tèmi kò wọ́n o, tó bá ti mọ bó ṣe máa ná owó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti mọ bó ṣe máa ná owó ẹ̀. Canada, èmi ti gbé London rí dáadáa. 1995, 96 mo wà ní London.
Torí mò ń wo báwọn èèyàn ṣe máa sọ pé àwọn ṣiṣẹ́ mẹ́rin, márùn-ún, mẹ́fà ní Canada yẹn àbí lamẹ́ríkà yẹn. Àwọn táwọn Amẹ́ríkà náà, tẹ́ bá ti gbọ́ wọn wá ní àwọn ṣiṣẹ́ mẹ́rin, àwọn ṣiṣẹ́ mẹ́jọ, ó máa ń gbọ́ kódà mi pé time wo ni wọ́n ní tó fi ń look after àwọn tó fi ń look after àwọn ọmọ, I don't know.
Má dá wọn lé ò mọ ẹbí owó tí wọ́n wá tán láwọn ìṣiṣẹ́ tó tó yẹn.
Ah ah.
Kò ṣe àjọ náà mi mo bá yàn ṣe máa ní pé òun gbọ́dọ̀ make 6,000. Ìgbà mi máa make four five, ìgbà mi máa make five, ìgbà ó máa.
Ní UK yìí, ó rí àkẹ́ tó lè rí yẹn tó ń ṣiṣẹ́ mi. Àwọn tó máa ń ṣiṣẹ́ méjì, ẹ̀ lọ check wọn wò, onínàkúnà èèyàn ni wọ́n.
Nǹkan tó ṣẹlẹ̀ pé wàá rẹ́ lòmí, ó máa lọ gbé ilé tí income ẹ̀ ò gbé.
Ó ga o.
Wàá lọ ra ilé tí bóyá professional doctor.
Anyway, mo dúpẹ́ lọ́wọ́ yín ma. Ẹ jẹ́ kí ẹ hold on, madam, ẹ hold on, madam, ẹ hold on, madam.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.